Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Nínú ilé wa.
What do we need at our home?
Kí la nídìí níbi iṣẹ́ wa?
What do we need at our place of work?
Kí la nídìí nínú ìjọ wa?
What do we need in our churches?
Kí la nídìí lórí ìrìn àjò wa?
What do we need in our journey in life?
Hallelujah.
Hallelujah.
Ta ni ò nífẹ̀ẹ́ kó? Ó dẹ̀ tún sọ fún wa wípé ọ̀gá akọrin àwọn ní ẹ̀yin ọmọjọ́ mímọ́ ẹ̀dá múre yìgìrì.
Song.
Then nígbà tí a wá ṣe gbogbo ẹ̀ tán,
After all this being done,
wàá tún wá rántí pé ó ní ẹ bá wa yọ̀ ara nínú Kristi.
we also remember that he said, "Celebrate with us, people of Christ,
Orí rere ta ní wákàtí.
for these good things that are happening to us." Ọ̀nàdé tí yóò ayé ìgbóná ẹlẹ́gbẹ̀rún lókè wàdà ìròyìn.
Numbers 31, verse 49.
Ìwé Númérì orí 31.
Then Jeremiah 31 from verse 31 to 34. Yes, 49. Yes.
Wọ́n sì fún Mósè pé, àwọn ìránṣẹ́ rẹ
Lẹ́yìn tí a sin òkú bàbá Òyégbàmí tán,
After Baba Oyegbami has been buried,
wọ́n lọ ka gbogbo mọ́tò tó lọ, kò sílẹ̀ tó bàjẹ́ sọ́nà, kò sẹ́ni tó ṣòfò ẹ̀mí, kò sẹ́ni tó ṣòfò ara.
they counted everything and we completed.
A dẹ̀ ṣe a dẹ̀ lọ gẹ́gẹ́ bí ẹbí àti padà, kò sẹ́ni tó dín.
We did everything and we left as a one family.
Kíka iye àwọn ológun tí ó ń bẹ ní ìtọ́jú wa.
Yes.
Ọkùnrin kan nínú wọn kò sì dín.
Ó ti parí. Ṣé àti seal face àti seal face náà?
That is to say, that face has been sealed.
Hallelujah.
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 Ṣé ẹ rí gbogbo nǹkan tá à ń ṣe lójoojúmọ́
All what we do every day
náà kọ́ lẹ̀ o.
is being written.
Tó bá wo Revelation 10
Ìwé Ìfihàn orí 10 láti ẹsẹ̀ 16.
from verse 16. Can somebody read?
Bàbá rẹni tó bá wa rí kó kà á.
Yes.
Ohùn kan tí mo gbọ́ láti ọ̀run wá nínú tí bá mi sọ̀rọ̀. Ó wí pé, lọ gba ìwé tí ó wà ní ọwọ́ áńgẹ́lì tí ó dúró lórí òkun àti lórí ilẹ̀. Mo sì tọ̀ áńgẹ́lì náà lọ, mo sì wí fún un pé, fún mi ní ìwé kékeré nì. Ó sì wí fún mi pé, gbà á kí o sì jẹ ẹ́ tán, yóò sì mú inú rẹ korò, ṣùgbọ́n ní ẹnu rẹ yóò dùn bí oyin.
Máa lọ.
Mo sì gba ìwé kékeré náà ní ọwọ́ áńgẹ́lì náà, mo sì jẹ tán, ó sì dùn ní ẹnu mi bí oyin. Bí mo ti jẹ ẹ́ tán, inú mi sì korò. A sì wí fún mi pé, ìwọ ní láti tún sọ àsọtẹ́lẹ̀ níwájú ọ̀pọ̀ ènìyàn àti orílẹ̀ àti èdè àti àwọn ọba.
Hallelujah.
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 Ìwàásù tá a fẹ́ gbọ́ láàárọ̀ yìí,
Today's sermon,
kẹ́ ronú sí i.
I want you to have a deep talk over it.
Mo fẹ́ jẹ́ kó dàbí piece of paper tó lóun sọ sẹ́nu yẹn.
Just look at it as a piece of paper you drop in your mouth.
You know why we are still struggling to this hour?
Ṣé rí tá a bá ṣe tiraka?
What makes us to be struggling to this very hour
Ohun tó ń fa tá a ṣe ń tiraka títí àkókò yìí
is because we wanted to dodge love.
Nítorí òun ni pé nítorí wípé a fẹ́ yẹra fún èyí tí ń ṣe ìfẹ́.
Inú wa ni ìfẹ́ wà.
And love is in our hearts.
Inú wa ni ìgbéga wà.
It is within us.
Inú ìṣe wa ni ìlọsíwájú wà.
It is by our doings that progress.
Ẹni tó bá ti ní ìfẹ́, ó ti kógo já.
If you have love, you have gotten everything.
And when you look at 1 Corinthians 13, from verse 1 to 3, then when you look at the book of Genesis 27, from verse 28 to the end, then when you look at the book of Genesis 30, from verse 26, then when you look at the book of Genesis 31, from 1 to 5, Genesis 32, 4 to 7, then Genesis 33, from verse 1 to 10.
Ìwé Kọ́ríńtì kìíní orí kẹtàlá.
Hallelujah.
Hallelujah.
Then when you look at Genesis 43 again, from verse 1 to 8, then Genesis 45, 1 to 9. Love.
Ìwé Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 1 dé 3.
Bí mo tilẹ̀ ń sọ onírúurú èdè àti ti áńgẹ́lì, tí èmi kò ní ìfẹ́, èmi dàbí idẹ tí ń dún tàbí kíńbálì olóńgòrò. Bí mo sì ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀, tí mo sì ní òye gbogbo àti gbogbo ìmọ̀, tí mo sì ní gbogbo ìgbàgbọ́, tó bẹ́ẹ̀ tí mo lè ṣí àwọn òkè nípò, tí èmi kò ní ìfẹ́, èmi kò jẹ́ nǹkan. Tí mo sì fi ohun ìní mi bọ̀wọ̀ fún àwọn tálákà, tí mo sì fi ara mi fúnni láti sùn, tí èmi kò ní ìfẹ́, èmi kò ní èrè kan fún mi. Kí a máa mú sùúrù.
Hallelujah.
Hallelujah.
Ìfẹ́ a máa mú sùúrù.
Love accepts perseverance.
Kíní kan ṣẹlẹ̀ nígbà tá a dé Òṣogbo.
Something happened when we got to Osogbo, Ogbomoso.
Àbúrò mi dé last. Ó tó dà pé wọ́n ní problem lọ́nà. Wọn ò tètè kúrò l'Ékòó.
They did not leave Lagos on time.
That is Tọ́ṣọ́.
Ìyẹn
Nígbà tó wá tó dé tó ti tó wá kọjá lọ, wọ́n á fún láàyè.
I now allowed him,
Pé gbogbo àwọn èèyàn ń dìde, wọ́n kí.
And people were standing up and greeting him.
So èmi jòkó.
And I was seated.
Then ó kọjá lọ, wá lọ jòkó.
He went and got seated.
Then ó wá di ọjọ́ kejì.
And the next day, we came, we arrived.
Àwa dé. Mo ṣáájú ẹ̀.
I was there before him.
Bó ṣe wò mí lórí ìjókòó.
The moment he saw me seated, he ran and he bowed.
Ó sáré bọ̀. Ó tẹ̀. Mo wá gbé dìde.
I now lifted him.
Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé
I asked him that,
èmi rò pé orí mi lánàá ni.
I thought you saw me yesterday.
Ó lóun ò mọ́dà ti dé hòtẹ́ẹ̀lì tó ń tó sọ pé Wòlíì Mákọ̀sí wà ń bẹ̀.
He said he had gone to sleep before he been told that will happen.
Ó lóun late. Mo ní mo rò pé nǹkan tó burú ni kí àbúrò èèyàn ga. Àwọn oníkò sí nǹkan tó burú bẹ́ẹ̀ o. Ní kò burú o.
I said, is it a bad thing for a younger person to grow?
Nínú àwọn nǹkan wá tún sọ fún mi pé
And some people told me that
ó wá sọ fún àwọn tó tún wà mẹ́ pé ẹni tẹ́ rí yẹn
he was telling those that were around that you see that person seated, he is just a man of one mind.
onínú kan ni o. Hallelujah.
Hallelujah.
Ibi la àjọ bẹ̀rẹ̀ bí ni.
We started this place together around 95, 96, 97.
95, 96, ninety seven. Ibi ìlàjọ wà.
We were here together.
Tí mo ní bó ṣe máa rìn rè, bó ṣe máa rìn rè,
I told him this is how you go about it. You move.
Ibi tó délé ni àwọn tàbí sọ́ọ̀lẹ̀ tẹ́lẹ̀ ni.
His level today is what we have been told to him before.
Kọ́lọ́run kó lọ́ra ẹ̀mí ẹ̀.
It is God that has kept him
Torí kò sẹ́ni tó fẹ́ káàbúrò òun kú ṣáájú òun.
Because there is nobody that wants the younger sibling to die before him or her.
Hallelujah.
Hallelujah.
Lẹ́kì la tún fi padà sọ̀rọ̀ torí ìfẹ́.
And why are we now gisting? It is because of love.
Bàbá rí nǹkan tí ikú bàbá Oyègbàmí ṣe ní Ògbómọ̀ṣọ́.
If you know what the death of Baba Oyegbami has done, he brought together, ó mú wa papọ̀.
He united virtually all the faction of Celestial Church. The Baba touched virtually everybody.
Gbogbo àwọn ènìyàn pátá ó mú wa láti di ìṣòro.
Kò sẹ́ni tó yà sọ́tọ̀.
There is nobody that segmented themselves.
Bàbá nínú àwọn bàbá ni.
He is a father amongst fathers.
Kò sí Cele tí ò lè wọ̀.
There is no celestial church he cannot go into.
Lẹ́nìkan tí mo wá mú lára ẹ̀.
And one thing I learned from him,
Awíkoko lójú ọlọ́rọ̀.
a speaker, confident speaker, even in the presence of the God.
Tí ọlọ́rọ̀ bá wá gbọ́, kí ló fẹ́ ṣe?
Even the owner of that same word, what will he or she do?
Ó tún wá wà nínú oríkì ilé wọn.
And it happened to be among the praise in their house.
Èmi nìkan ní òsí lóríkì ilé ẹ̀ mọ́, mo jagbà ń tà ní.
Though it is not within my own exalt, but I have to take it. Hallelujah.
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 Ó di láàárọ̀ yìí.
And this morning,
Àwọn ọmọ mi ní ibi tá mo bá lè yìí dé.
my children said,
Àwọn fẹ́ ṣe meeting l'Àbújá. Ẹ bóyá káwọn take care of me tó ti gba time mi. Daddy, ẹ ń wà ní Nàìjíríà ní June, July, August. Ẹ dẹ̀ wá Nàìjíríà. The pressure is telling. You have to leave the job and go.
My children are concluding.
And go and rest.
My children are concluding that
Kì í ṣe àwọn ọmọ tí mo bí o.
they are not my, they are those that came from my circle.
Àwọn ọmọ tó ti níláárí látẹ̀gbẹ́ mi ni o. Mo wá fẹ́ send kankan sí wọn l'Àbújá.
I sent something to them in Abuja,
Wọ́n lọ́lọ́pàá dá nǹkan yẹn dúró pé torí àwọn tó ṣe ritual.
and a policeman stopped it because of those that did ritual.
Wọ́n wá Báyọ̀ wá dé, mo ní Báyọ̀.
And Bayo came. I said, Bayo, Bayo.
Báyọ̀. Ṣé wọ́n ní mo gbowó lọ́wọ́ rẹ̀?
They say I collected money from them.
Nǹkan tẹ́mi Ọlọ́run ní kí n ṣe fún tó wọ́n máa lò
It is what the Lord said I should use for them.
Then àwọn ọmọ ìjọ náà máa ṣe ti fún tiwọn fún wọn lọ́sẹ̀ yìí.
And even the members I will give them.
Ẹ owó ò dá lọ́wọ́ ẹnìkan kájọ ni ló ti pay.
It is not good for just one person to have money.
Hallelujah.
For you and I to have is not paid.
Ṣùgbọ́n màá lọ sọ ọmọ pé láìsí ìfẹ́ kò sí iṣẹ́ owó o.
They go and tell them without love there is no work.
Láìsí ìfẹ́, wàá kọ gbogbo application wọn nígbà ẹ́.
Without love, You will write all those applications and you will not be accepted.
Mo dẹ̀ ti ṣàlàyé fún bí mo ṣe wọ Guinness nígbà tí mo fẹ́ kó.
I have explained to them how I know nobody there.
Mi ò lẹ́bí síbẹ̀, mi ò mọ ibi tí Guinness wà.
I have no family there.
Mi ò gbọ́ Guinness rí.
I have never heard about Guinness.
Mo kàn máa ń rí ìgò ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn ni.
But I used to see the bottles in the hands of people.
Níbi tí mo sùn sí.
And where I slept in that uncompleted building.
Ní uncompleted building ibi tí mo wà bí máa ṣe bí ìwèrè tí mo sùn pamọ́ síbẹ̀.
I used to behave like a madman.
Tó bá jẹ́ time yìí ni mo wẹ̀ kó wá ti jí mi gbé wá ti
If it were this time, maybe they would have taken me and used me for ritual.
Ọlọ́run má ti jẹ́ kán ti fi mí gún ọṣẹ Ghana.
Maybe they would have used me for ritual and used the soap.
Torí téèyàn bá ti sùn kò lágbára mọ́.
But because when you are asleep, you have no power again.
Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n tí mo bá jí bá wọn lẹ́nu ẹ̀,
Whenever I wake in the presence, if I wake up and catch them in the midst of doing that thing,
tó bá jí bá wọn níbi tí wọ́n ti ń dì rẹ̀rẹ̀ arún rẹ̀rẹ̀ ya pọ̀n wọn.
there will be trouble. There will be trouble.
Hallelujah.
Hallelujah.
Nígbà tí màá fi débi iṣẹ́ yẹn, wọ́n tò láti bí báyìí dé Ajégúnlẹ̀.
By the time I got to that place of work, they lined up and we are in queue to Ajegunle.
Mo lọ dúró sẹ́yìn torí mo pẹ́ dé, mi ò dẹ̀ lè wà á rí ẹ̀.
I went to stay at the back because I came late.
Mo late débẹ̀.
Yes, I got there late.
Mi ò mọ̀ pé Ọlọ́run ló mú mi débẹ̀.
I never knew that it was God that took me there as at that point in time.
Nígbà tó wá yá, ọ̀gá wá fẹ́ wá múyàn.
And by the time the manager, before you know it, he began to count 1, 2, 3, 4 and counted to 20.
Wọ́n wá ka one one two three four five six seven eight nine 10 dé 20. Wọ́n ní about turn.
And they said about turn.
Ta ló wá jẹ́ number one?
Then who happened to be number one? The number 20th was the number one.
Number one ni.
The 20th person happened to be number one.
Nígbà tí mo wọ torí ọ́fíìsì márùn-ún náà ti fẹ́ máa pè yàn wọlé, mo wọlé.
I entered.
Wọ́n ní kí n mú certificate wá, mo múlẹ̀.
I dropped my certificate.
Ọjọ́ wo ló submit application ẹ̀?
They asked, when did I submit my application?
Ah, mo ní, "Sir, I want to correct something.
I said, "Sir, mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé yín."
I dreamt this night
Mo lálàá lálẹ́ yìí, lálẹ́ àná.
lóru àná mọ́jú that the Lord said I should come to Guinness, they are employing somebody, people here this morning.
Wípé Olúwa sọ fún mi wípé kí n máa bọ̀ ní Guinness nítorí pé wọ́n ń gba àwọn èèyàn síṣẹ́.
Òun dẹ̀ fẹ́ kí n ṣiṣẹ́ ń bì.
And he wants me to work here.
Títí bí yìí bẹ̀rẹ̀.
That is how I arrived here.
Wọ́n wá wojú ara wọn.
And they looked at themselves.
Ó lálàá
You had a dream?
ló torí ẹ̀ wá.
Is the reason you are here for a job? Not that you drop an application.
Ó gbàdúrà sí company yìí tẹ́lẹ̀ ni.
Did you apply for a job here before?
Má worry, jókòó.
I asked him, okay, you sit down.
Ó tún wá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi.
He now asked me again,
Ìgbà wo ló drop application sí bí àbọ̀ ògbọ́n kan tí mo bí ẹ̀?
when did you drop your application for job here? Or didn't you hear what I am saying?
Mo ní ẹ̀sà mi ò ń parọ́
I don't lie.
lọ́wọ́ mi.
I truly, truly, I had a dream about this place.
Ó ní church wo ló wà attend?
He said, which church do you attend?
Ah, I said I'm a member of Celestial Church.
Mo ní ọmọ ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run wá ni mí.
Ó ní hallelujah o.
He said, hallelujah o. Coincidentally, he happened to be a Celestial.
Senior evangelist, not go say that. Senior evangelist is Celestial Church.
Ó tún jẹ́ èyí tí ń ṣe alàgbà nínú èyí tí ń ṣe ìjọ mímọ́.
Wọ́n kàn wò wé ọwọ́ mi, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n kàn kó síbẹ̀.
They just looked at my certificate and they dropped it there.
Wọ́n ti gbẹ nìkan, so ó wá ní kí n wá lọ kọ application yẹn wá ń sìn kí n backdate wọn náà. Ọ̀gá, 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 ẹ má jẹ́ ká parọ́.
He asked me to write
Ẹ jẹ́ ká kọ date ní sí. Nǹkan tọ́lọ́run máa ṣe ló sì máa ṣe, ẹjọ́ ẹ jẹ́ ká kọ date mi. Hallelujah.
He asked me to rewrite the application and I said no, use today's date because God will do what he will do.
Báwo ni kíkọ́ sí bẹ́ẹ̀?
He said, okay, I should write it that way.
Bí wọ́n ṣe gbà mí nìyẹn o.
And that is how I was employed.
Tó bá jẹ́ ìyẹn máa gbà àti parọ́.
But if you are the one, you will accept to tell that lie just because you want to be employed.
Torí ẹ fẹ́ wọ bí iṣẹ́. Olúwa dẹ̀ dá mi lọ́lá, mi ò wá mọ̀ pé
And God blessed me, but I do not know that.
ibi tó ti ṣe Guinness, ìlú ibi tó ti ṣe Guinness ní Dublin.
And I never knew that even the country where Guinness is being produced is Dublin.
Ìwé ìgbélú wo ni mo ní?
Then ask me, of which country am I a citizen?
Tó ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ Guinness.
Níbo ni àwọn gbogbo àwọn mi wà?
Dublin. Where are my children?
Ìwé ìlú wo ni mo ní? Dublin.
I have the passport, citizen passport of a Dublin.
Tá a bá ti fi rọ́ọ̀kùn lọ́jọ́ yẹn, ó lè má bọ̀ sí i.
If we have added lies to it that day,
Ṣé mo tún dìde èdè nígbà tí mo ṣiṣẹ́ ní Guinness, táwọn èèyàn wá tó wá tí mo ń ṣìnà fún wọn?
When people began to come and I was having spiritual
Mo tún yarí mọ́ Ọlọ́run. Pé Ọlọ́run ẹ̀ nígbà tó bá ti lọ bí tí àwọn ìyá àṣìkẹ́ àti gbogbo wọn á ní mo ń lọ lọ Guinness.
I said I'm going.
Mo
I was going to Guinness.
Wọ́n wòlíì dẹ̀ ní mo dẹ̀ ṣiṣẹ́ ní Guinness.
And I am a prophet. How come I am working in Guinness?
Ẹ má jẹ́ kí n ṣiṣẹ́ Guinness mọ́ jọ.
Don't let me continue to work in Guinness.
Mo wá di mi ò wá lọ. Níbi tí mo tún sùn sí again.
Then where
Olúwa ní kí n máa lọ sí Nigeria Textile Mill.
The Lord now told me to go to Nigeria Textile Mill.
Then I get into Nigeria Textile Mill.
Nígbà tí mo sì débẹ̀,
Géètì ẹ̀ dàbí géètì prison.
The gate was so high like a prison gate.
Kò sọ mọ́tò èèyàn lè lò. Ẹ mo yẹ sílẹ̀kùn fún mọ́tò tí mọ́tò jáde, ọkọ̀ bá mọ́tò wọlé.
As soon as the motor was going,
Bá wọn pé mò ń lọ sí admin.
I told them I was going to.
Wọ́n ní ṣé mo ti wá sí bí tẹ́lẹ̀ ni mo nílò. Wọ́n ní admin ló wà mẹ́.
I said no.
Then Ọlábọ̀dé ló wà ní admin.
It was Olabode and Olarewaju was in
They are from Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́.
Wọ́n jẹ́ ọmọ ìlú Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́.
So mo ṣe déwájú wọn, mo kí wọn, mo dọ̀bálẹ̀.
When I got there, I prostrated.
Ẹni tó dé táyì ló dọ̀bálẹ̀.
They were looking at this person that used prostrate.
Wọ́n ní dìde, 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 dìde.
They said I should stand up.
How can we help you?
Báwo la ṣe lè ràn ẹ́ lọ́wọ́?
Mo ní mo lálàá lánàá.
I said I had a dream yesterday.
Wọ́n gbà mí síbí.
That I had a dream that I was being employed here.
Wọ́n gbà mí síbí ìkẹ́.
Ah, you were employed here? How do you mean? I said yes.
Àgbàyàn.
And I
Ẹ bá fẹ́ gbàyàn, a máa fi sí pépà ní a fi sí Tribune, a fi sí Punch.
Whenever we want to get anybody employed, we put it national I said I saw myself being employed here.
Mo ní wọ́n gbà mí sẹ́, ẹ má máa bá mi ájì wọ́n gbà mí. Ṣé bá mi ní personal manager? Ẹsẹ̀ má jẹ́ ká ájú ọ̀rọ̀ mi lọ sókè jẹ́ kí n jòkó.
I said, don't let us argue, but I saw myself being employed here.
Mo jòkó.
I was seated.
Ó wá béèrè lọ́wọ́ mi, yóò ní ṣé mo ti bá bàbá Sàlá ṣeré rí?
He said he asked if I have worked with the comedian Baba Sala.
Kí nìyẹn mean? Kí nìyẹn mean sí bàbá Sàlá? Kí ni bàbá Sàlá mi bẹ̀rẹ̀ lé? Olówó àṣẹ wà bí ni.
I said, well, what do you mean by Baba Sala? Is Baba Sala the one that is looking for a job?
Ó ní kí n sì máa ṣeré mi kó ń parí àwọn iṣẹ́ tó ń fẹ́
He said I should still be frolicking, that I should allow him.
Lẹ́yìn tó parí.
After he had said this,
When it was exactly 12 o'clock,
nígbà tó di aago 12,
ìlọ ní MD Nigeria Textile Mill, ó pe ọmọ Ọlábọ̀dé, ó ní employ four hefty boys to work in the dye house. We are taking a consignment that is very expensive.
Ní aago 2
We need extra eye.
Náà bá sọ fún wípé wọ́n fi pé kí ó gba àwọn èèyàn mẹ́rin, àwọn ọkùnrin mẹ́rin, géńdé mẹ́rin tó jẹun yó, tó dẹ̀ lálàá, wípé kó gba mẹ́rin nínú wọn.
Tó jẹun yó, tó dẹ̀ ń lálàá. I am the first person he employed me that afternoon.
Lọ́sàn-án ọjọ́ yẹn, èmi ni ẹnì kíní tí wọ́n gbà síṣẹ́.
Mi ò tún padà lọ́lé mọ́, mo ṣe iṣẹ́ nìyẹn.
And that is how I did not go back home and was employed.
Ó ní kí wá máa kí wọ́n di tàgídà wá máa gbàgbà fóun.
He said, he asked me to come and be praying for him all the time.
Ẹ wo bí tẹ́yìn ti parọ́ gbà á.
Now look at where you have told lies.
Ẹ wo bí tí rọ́gbé ń dé.
See where lies has taken you to.
Àwọn tó kọ́ wẹ̀ kó tó parọ́ tó parọ́ tí wọ́n rí bí tí wọ́n ti náà pè náà tì sí Ọbalẹ́ndé.
And those who have lied so much, that is where they now push them to Obalende.
Ẹ̀ wà.
That is where they are.
Hallelujah.
Hallelujah.
Then gbogbo àwọn èèyàn tó ń ṣàgbèrè tí wọ́n mọ bó ṣe fẹ́ dájọ́ wọn.
And those that have been fornicating and they do not know how to judge them, And they are snatching people's wives.
Tí wọ́n dẹ̀ ń gbàyàwó níyàwó. Wọ́n kó lọ sábẹ́ òkúta.
They take them to Abeokuta.
Wọ́n kó gbogbo wọn sábẹ́ òkúta rẹ̀.
They direct all of them to Abeokuta.
Ó gbàgbé wọn síbẹ̀. Jẹ́rí.
They have forgotten them.
Hallelujah o.
Hallelujah.
Mẹ́à tán ra mi jẹ́.
I will not deceive myself. I will not waste my effort.
Mẹ́à bá tara mi.
May I not suffer. May I not battle with myself.
Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ gbọ́ Yorùbá kan tẹ́ sọ yìí?
Do you understand the meaning of what you just sang?
Mẹ́à tán ra mi jẹ́.
May I not deceive myself.
Mẹ́à tán sí.
May I not be a wasted effort.
Mẹ́à bá tara mi.
May I not suffer myself.
Mẹ́à gbógun tira.
May I not become a battle.
Tó o bá ti nífẹ̀ẹ́,
If you do not have love,
o ti gbógun tira ẹ́.
you are battling with yourself.
Kí ni mo sọ yìí?
What did I just say?
Tó o bá ti nífẹ̀ẹ́.
If you do not love your neighbor,
Ó ní ìfẹ́ ló tóbi jù o.
He said love is the greatest.
Àfẹ́ ẹnì kejì rẹ.
Love your neighbor.
Ìfẹ́ ló tóbi jù.
Love is greatest.
Kò tẹ̀ tí wá fẹ́ ẹnì kejì rẹ.
And you must love your neighbor.
Kí lọkùnrin yẹn sọ?
What did that man say?
Ó ní tí o bá ní gbogbo èdè tó lè sọ gbogbo èdè.
He said, even if you can speak in many languages and you know the Bible fervently, you know it very well.
Mo ṣe tún lè ka gbogbo Bíbélì láyé lọ́rùn bí Ṣùgbọ́n láì ní ìfẹ́.
But without love, What did he say?
Kí ló sọ? Kí ló tún sọ nípa ìfẹ́?
Tí mo sì fi ara mi fún mi, tí èmi kò ní ìfẹ́, kò ní èrè kan fún mi.
Yes. Yes.
A máa mú sùúrù, a máa ṣe ìfẹ́ kì í ṣe ìlara, ìfẹ́ kì í sọ̀rọ̀ ìgbéraga, kì í fẹ́, ìfẹ́ kì í hùwà àìtọ́, kì í wá ohun ti ara rẹ̀.
Yes. Yes. Hallelujah.
Hallelujah.
Ìfẹ́ ò kì í wá ohun tí ara ẹ̀
Love is not selfish, looking for itself alone.
Ọ̀gá mi àti bàbá mi Ọlọ́run Ṣọlá,
My father and my master, Ọlọ́runṣọlá.
the HOD of Celestial Church of Christ America.
Àwọn ni olórí ipò yìí ní èyí tí í ṣe Amẹ́ríkà.
Ó wá lóun fẹ́ handkerchief.
He said he wants handkerchief.
Mo wá ní mo mú handkerchief dání láti Èkó.
I told him I brought handkerchief from Lagos.
Ẹ lọ wọnú bọ́ọ̀gì inú briefcase àgbélọ̀kẹ́
Go and check my briefcase and bring the handkerchief.
Bẹ́ẹ̀ mo rò pé ìyẹn máa pẹ́.
I thought it would take long.
Mo wá ní kọ́mọ ní handkerchief wá wá ra mẹ́ta.
And the seller, I called and we bought three.
Ara mẹ́ta.
We bought three.
Ìkan ẹ̀rí.
This is one of it.
Mo wá fún bàbá lẹ́yọ kan.
I gave Baba one and I was holding two.
Mo wá kó méjì dání. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n gbé òkú ọ̀gá mi wọlé,
And by the time the corpse of Baba was brought in,
ẹni tó wà níbi wọ́n ṣe sí casket yẹn,
as soon as the casket has been opened,
gíláàsì kan wà tó wà lójú ẹ̀
there is one glass in the face of it
tí ò jẹ́ kí anything lè wọnú ẹ̀.
so that anything cannot touch the corpse.
Ṣùgbọ́n ẹni tí ó wọ́n lọ́fíńdà yẹn,
But the person who was sprinkling the perfume, he poured so much on the glass,
ó dà sórí gíláàsì yẹn. Wọ́n wá ní kó lọ wá tissue wá
and they were asked to bring tissue for them to clean it.
tó máa fi nu orí ibẹ̀. Wọ́n ní, "I have spare handkerchief."
I offered and told them that I have an handkerchief.
Wọ́n wá fi nù.
I used it to clean it up.
Ta ló nu ojú bàbá gbẹ̀yìn?
Who cleaned up Baba's face last?
Ẹ́
Who did the cleaning last?
So ọmọ yẹn wá fẹ́ fún mi, mo nílò òfin ojú ẹ̀.
And he wanted to I told him, use it to clean so that you can have a long life and put it in
Kẹ́ẹ̀mí ẹ̀ lè gùn. Ẹ kò fi sápò. Bẹ́ẹ̀ bàbá tara handkerchief fún.
And this Baba we bought handkerchief for, he doesn't know what He just requested for handkerchief.
Kò mọ nǹkan tó dálẹ̀. Wọ́n kàn ní handkerchief ni. Òun la tó lọ rí lò mẹ́.
And that is why it was being used.
Ó ṣe ó yẹ kó wúlò fún gbogbo àwọn tẹjọ́ ń bá àdúgbò ẹ̀.
You must be useful to everyone, to every of your neighbors.
Ojoojúmọ́ ló ń kọ biography ẹ̀.
Every day you are writing your biography.
Nǹkan tó máa sọ níbi òkú ẹ ojoojúmọ́ ló máa kọ́.
What you are doing, your attitude, everyday attitude is what will be spoken about you.
Tó bá dẹ̀ bó bá dẹ̀ fi òjò sí ẹ náà, ìwà ẹ náà ni.
And even if you have a heavy rainfall on the day of your demise,
Ó dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ tí mẹ́fà múná lọ, ìwà ẹ náà ni.
and if there is no light on the day of your journey, sojourn back, it's by your attitude.
Hallelujah.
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 Genesis 43
The book of Genesis, chapter 43.
from verse 21.
Láti ẹsẹ̀ 21.
Eh? Yes. Hallelujah.
Hallelujah.
Nígbà tí a ló kúrò lọ́dọ̀ ẹni tó ti tà lẹ́rú.
When we left,
Gbogbo nǹkan tí wọ́n rà ní Íjíbítì.
all what they bought from Egypt,
Joseph ti dá gbogbo owó wọn padà síbẹ̀.
Joseph has returned all their money there.
Àti towel tó ń lò.
And the towel and their toothbrush they gave as a gift.
Àti brush tó fún wọn bí àlejò. Nígbà tó ń délé, wọ́n bá gbogbo owó wọn padà.
And when they got home, everything they met it there, they were marveled what happened.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ bàbá wọn ló ti dolórí.
But they never knew that it is one of their siblings that have become the head. Continue.
Tó jàmbá táwọn àwọn youth leader fẹ́ ṣe, hallelujah.
Hallelujah.
Ẹ wo jàmbá táwọn akọrin àti gbogbo Chukwuma fẹ́ ṣe.
Just look
Wọ́n fẹ́ gbójú Joseph.
at
Olówó tó ti fi tí wọ́n ti fi ra ti tẹ́lẹ̀ yìí.
They try to be wiser than Joseph.
Wọ́n ti rí owó yẹn, wọ́n kò dání wá.
They have gotten the money
Wọ́n ti tún wá mú owó tó tún fẹ́ fi rà míì.
and they already have another money to buy and purchase another.
Wọ́n lè wá wájú ẹni tó nífẹ̀ẹ́.
And they are in the presence of the one who
Olówó yẹn kọ́ là ń sọ.
And he told them, this is not the money we are talking about.
Ó ní àlàáfíà.
He said, we are talking about peace.
Ẹ ó sọ fún wọn ní àlàáfíà.
He told them, he said, peace.
Peace be unto you.
He said, peace be unto you.
Àwọn ẹni tó ta Joseph.
Love from heaven above.
Kí la nídìí nínú ilé wa?
What do we need at our home?
Kí la nídìí níbi iṣẹ́ wa?
What do we need at our place of work?
Kí la nídìí nínú ìjọ wa?
What do we need in our churches?
Kí la nídìí lórí ìrìn àjò wa?
What do we need in our journey in life?
Hallelujah.
Hallelujah.
Ta ni ò nífẹ̀ẹ́ kó nìyẹn o?
And these are the same people who sold Joseph into slavery.
Àwọn tó kóra wọn jọ tó ta nìyẹn o. Ó ní kálàáfíà máa wà fún wọn títí ọjọ́ kù wọn.
He even told them that let peace continue to reign.
Hallelujah.
Hallelujah.
Tẹ bá wo Genesis 37 from verse 16.
If you look at the book of Genesis 37,
Ó ní wo alálàyé ló bọ̀ yìí.
he said that is the dreamer coming.
Ẹ wo alálàyé ló bọ̀ yìí.
Look at that the dreamer coming.
Ẹ jẹ́ kí a mú kí a pa.
Let us catch him, kill him,
Kí àlá ẹ lè kú pẹ̀lú ẹ̀.
so that his dream can die with him.
Hallelujah.
Hallelujah.
Kí àlá ẹ̀ kó kú pẹ̀lú ẹ̀.
So that his dream can die with him.
Ẹni náà ló wá dá wọn mọ̀ yìí.
And that is the person who recognized them in the book of Genesis 41 verse 42 verse.
Genesis 41 verse 16. Genesis 42 verse 18. Ó ní ẹ ṣe eléyìí kí ẹ là.
He said, do this so that you can prosper.
Nítorí pé èmi bẹ̀rù Ọlọ́run.
Because I have the fear of God,
Ẹ tọ́jú èèyàn méjì.
you take away two persons.
Ẹ jẹ́ kí àwọn tó kù kó oúnjẹ lọ fún bàbá yín.
Let the rest take back food for their father. Hallelujah.
Ẹ wo ìfẹ́.
Look at love.
Ó ní fún wa nífẹ̀ẹ́ láti òkè wá.
Give us love, heavenly love.
Kò yàtọ̀ sínú ìfẹ́.
That is distinct among love.
Tí àyà lọ́rùn.
The love that is persevering. Love from heaven above.
Kí la nídìí nínú ilé wa?
What do we need at our home?
Kí la nídìí níbi iṣẹ́ wa?
What do we need at our place of work?
Kí la nídìí nínú ìjọ wa?
What do we need in our churches?
Kí la nídìí lórí ìrìn àjò wa?
What do we need in our journey in life?
Hallelujah.
Hallelujah.
Ta ni ò nífẹ̀ẹ́ kó yọ ọwọ́ sókè?
Who does not have love should signify by raising up his hands.
Ọmọ lórí ọdẹ
Child of the hunter,
ò nífẹ̀ẹ́.
do you do not have love?
Ta ló fẹ́ràn jù lẹ́yìn olórí ọdẹ tó ti bá tiẹ̀ lọ? Ta ló tún fẹ́ràn?
After your hunter who is dead, who else do you love?
Ta ló tún fẹ́ràn jù ní wọ́n sọ?
Who else do you love most?
Báyìí, ibi tọ́wọ́ lọ yìí.
Here, here.
Jésù rí mi lọ́mọ ọdẹ, ó wẹ̀ kó rí ẹ lómi ọdẹ. Sẹ́rí kí ni ìyàwó?
Jesus saw me as a spinster.
Nǹkan tó dùn mí bẹ̀ ni pé orúkọ Jésù tán lọ sí
It is just that name of Jesus that is
Wọn ò bá tiẹ̀ máa dáràn wọn lọ láì
They should just continue to do what they do without adding Jesus to it.
Máa ń fẹ́ ká lọ ká tó lọ Canada yà máa lọ ibì kan
Before we go to Canada, we'll go to somewhere
ní along Ìkẹjà.
that is around Ikeja.
Inside. Tàbá bọ́ọ̀lù títì báyìí.
When you are light at the express, you move
À á wọlé báyìí. The first ẹgbẹ́ báyìí.
The one by the right.
Ní apá ọ̀tún àlàáfíà wa.
That is the local government, the registry.
Àlàáfíà wo ló wà lọ́wọ́ ọ̀tún? Hallelujah.
Hallelujah.
Tó bá wọnú ọgbà yẹn báyìí.
If you go into there,
Ní ọwọ́ àgbéǹde yìí, ọwọ́ àlìkíámọ̀ yìí.
in the left hand side, left.
Èmi left náà ń pè lọ́wọ́ àlìkíámọ̀.
Yes, sir. Left.
Àlìkíámọ̀.
Left, sir.
Ó mọ kan tó ń pè é. Hallelujah.
Hallelujah.
Wọ́n máa sọ yìngì, wọ́n máa sọ yìngì, wọ́n máa ṣe yàlà yòlò yàlà, wọ́n máa jẹ láyé, wọ́n máa jẹ gbogbo ẹ̀, wọ́n máa gbowó lọ́wọ́ wọn, wọ́n máa lu gángan.
They will continue to tie the knots. They will be playing drums, tying knots.
Tó bá tún wá rìn wọlé díẹ̀ díẹ̀ báyìí, lọ́wọ́ àlàáfíà ọwọ́ ọwọ́ tó fi ń bu ẹ̀bà yìí,
Then if you now go by the right hand side, this hand that you use in taking your meal,
kó wá máa gbọ́ ìpè tó ń rọ́ ń bẹ̀.
if you begin to hear people cursing,
Ó dàbí Iraq Iraq àti Iran ni.
just like Iraq and Iran.
Ó dàbí ó dàbí Jerusalem àwọn tó ń jà ní Israel àtàwọn Hezbollah.
It's just like Israel and Ukraine.
Tó bá rúre tó bá rúre ò ní wàá re.
If you,
Tó bá kà kí ló tún ṣẹlẹ̀?
they will be abusing themselves.
Ṣé bíbí iná ti kúrò tó ń padà síbí?
But you just finished tying the knot.
O lè kọ́ ọmọ lọ. A máa pín ọmọ yẹn ni.
So why you
A máa pín ọmọ yẹn ni. O lè kọ́ ọmọ lọ.
They will be talking about divorce.
O ti ká ẹmọ ẹ̀ mẹ́ta ni mo ti ká ẹmú. Ṣé ìwọ ló dìsíwájú?
Were you the one that disvirgined her?
Kí ni ìwọ ń rò kó tó bẹ́ mọ́ kó tó bẹ́ mọ́?
What were you thinking before Taking her as your wife.
Ẹni tó ti disvirgin ní 83 ìgbà tó wà ní secondary school.
That same lady who has disvirgin in 83.
Ó wá bá pàdé ń sìn níbi táwọn àti Síkírá ti ń ṣiṣẹ́.
And you now met her where Auntie Sikira is working.
Ẹnìkan ṣẹ̀ wá connect ẹ̀ fún ẹ, connection wá wọlé bí MTN.
And someone connected her to you.
Ìgbà tí ò dẹ̀ wá tún sí tí ò sí signal ń sìn. Ẹ wá bẹ̀rẹ̀ sí rọ́ èpè.
And there is no signal. And now you are beginning to accuse.
Tí signal bá lọ dé ńkọ́?
What if there is signal? What will happen?
Signal ẹ̀ ṣó yẹ.
Oh yeah, you come.
Ẹ ó fail ní ó máa wà òkè. Jẹ́ nǹkan tẹ̀mí sọ.
Ah.
Adájọ́ yẹn ni ẹ má padà lọ́lé.
And the judge will say, go back home.
Ẹ jẹ́ kí àwọn èèyàn yín bá yín dá sí i.
Let your family settle this matter.
Aláàléèyàn, àléèyàn.
We do not have any family.
Nínú hòtẹ́ẹ̀lì bí tí mo ti ń ṣiṣẹ́ ni mo ti rí.
Even it is the hotel that I met her.
Ẹ lẹ́bí ẹ̀yin méjèèjì ẹ lẹ́bí.
Don't tell me you do not have family, no relatives.
Adájọ́ ìyọ̀bẹ jáde kò fi sí.
Both of you. Judge.
Gégégégégé.
Judge, oh yeah, begin to divorce them. Hallelujah.
Kí ló kúrò láàrin wọn?
What happened? What got lost?
Ìfẹ́ tó ní tẹ́lẹ̀ ò kì í ṣe ìfẹ́ tó jẹ̀ ní ìlú.
It is because the love they had from the beginning is not genuine.
Ó ní ìfẹ́ ò kì í fẹ́.
He said, love does not stay.
Ìfẹ́ ò kì í bínú.
Love does not get annoyed.
Ẹ tó wọ̀ kejì.
Look at the second one.
Genesis 45.
Genesis.
Ó lé mi ní Joseph tí ẹ tà sóko ẹrú.
He said, I am Joseph, the one whom you sold The one whom sold into slavery.
I am Joseph. Èmi mo dúró síwájú yìí. Èmi ní igbákejì ọba.
I am the second in command.
Ṣùgbọ́n ẹ má ṣe bànújẹ́.
So do not be dismayed.
Nítorí pé Olúwa ló rán mi ṣáájú yín.
Because it is God that has sent me ahead.
Láti gba ẹ̀mí yín là.
So that I can save your life.
Hallelujah.
Hallelujah.
Psalm 105.
Psalm 105, verse 11, 12, 13, 14.
11, 12, 13, 14. Ó ló mú ìyàn wá sórí ilẹ̀ yẹn.
He said he brought someone to ahead.
Ó mú ìyàn wá sórí ilẹ̀ yẹn.
He brought famine.
Ó mú ìyàn wá sórí ilẹ̀ yẹn.
He brought famine.
Láti ṣe kí ni? Láti mú àwọn ọmọ Ísírẹ́lì lọ oúnjẹ.
To do what? So that Israelites can go there to buy.
Yes.
Nígbà tí ó ṣe pé díẹ̀ ni wọ́n ní iye.
Yes.
Ní tòótọ́, díẹ̀ ní, wọ́n sì ṣe àlejò nínú rẹ̀. Nígbà tí wọ́n lọ láti orílẹ̀-èdè dé orílẹ̀-èdè, láti ìjọba kan dé ọ̀dọ̀ àwọn ènìyàn mìíràn, òun kò jẹ́ kí ẹnikẹ́ni tó ṣe wọ́n ní ìwọ̀sí. Ní tòótọ́, ó bá àwọn ọba wí níwájú wọn pé ẹ má ṣe fi wọ́n kan ní òróró mi, kí ẹ má ṣe kan tèmi ní ibi. Pẹ̀lú ó pe ìyàn wá sí ilẹ̀ náà, ó sì ṣẹ́ gbogbo ọ̀pá oúnjẹ. Ó rán ọkùnrin kan lọ ṣáájú wọn, àní Jósẹ́fù.
Hallelujah.
Hallelujah.
Lẹ́yìn bá fẹ́ ṣe wàásù gbà mí.
If you want to do,
A ní ogun ìdílé ló gbé jọ́ débi tó náà.
you begin to say that
Àkọsílẹ̀ Ọlọ́run ni ó ti to ìsísẹ́ rẹ̀.
it is the writing of God according to destiny, so that destiny can be.
Òun ló láàánú tó lè ṣerú ẹ̀. Wọ́n fi bí bá sùn lọ kò fẹ́.
He was lured with into fornication, but he rejected it.
Wọ́n fi bí bá sùn wọ́n fi lọ kò fẹ́.
He was lured, but he rejected because he was going to moving into the future.
Torí ibi tó ń rán ló lọ. Ibẹ̀ ló dojú kọ. Ìyẹn ló fi wá sọ̀rọ̀ ní Genesis 47.
He remained focused. That is why he said in the book of Genesis chapter 47,
Ó ní bàbá mi àti àwọn ẹbí mi ti dé.
he said, my father and my family are here.
Bàbá mi àti àwọn ẹbí mi ti dé.
My father and my people are here.
That is the moon and the 11 star. The moon and the 11 star.
Òṣùpá àti ìràwọ̀.
Ó fi ṣa gbogbo wọn jọ.
He used his love, his loving heart to bring them out.
Wọ́n tún kọ́ gẹ́gẹ́ bí ìdílé. Jacob tó rò pé ọmọ òun ti kú.
And Jacob knows that his
Ó tún rí sójú. 18 years ló fi ń wá ọmọ ẹ̀.
It was 18 years.
Náà ló tún wá lò lọ́dọ̀ ẹ̀.
18 years he used in and he spent 18 years to live with him.
Ẹ wá wọ ọ̀nà tó tún ṣẹlẹ̀ fáwọn tí ò ní fẹ́. When you look at the book of Genesis 50, Genesis 50 from verse 17. Kún pé ha, mo ti dáríjì mi ò ṣọlọ́run.
He said he has forgiven them long ago. I am not God.
Bàbá rẹ̀ tó ṣe yìí dẹ̀ dì mọ́nú lónìí.
If you are someone, if there's someone that has offended you, it is better for you to release it so that you can go forward.
Ẹ release ẹ̀. Kẹ́ráyè lọ. Ẹ release ẹ̀. Hallelujah.
Hallelujah.
Àwọn kan wà láàrin wa sí.
There are some people amidst us.
Orú bá wọn fa wàhálà.
I am.
Wọ́n lè dìde dúró tó rún kẹ́ lè gbọ́rọ̀ yìí. Bàbá òye gbà mí ò gbọ́ wàásù mọ́.
I am. Baba Oyegbami is not here.
Ó ti parí wàásù, ó ti parí syllabus.
He has completed his syllabus.
Hallelujah.
Hallelujah.
Nítorí pé tó wá gbọ́ fẹ́ pín fóònù ń sìn, tó fẹ́ pín take away rice, tó dẹ̀ fẹ́ pín àpò rice kò sẹ́ni tó lè wà lórí line níbẹ̀ kó sùn.
If they want If anything is to be shared, There is no one that will be on the queue and will sleep.
Tó fẹ́ pín rice, tí ìjọba fẹ́ pín rice.
Maybe the government want to share rice and you are on queue.
Ọ̀wá wà lórí line àwọn Ẹ wọ́n sọ fẹ́ nìkan pé jọ tó bá kàn mí kó wá jí mi.
You say that you want to sleep. You should come and wake you up when it's my turn.
Ọ̀rọ̀ Ọlọ́run àmà tó sùn láàrin ẹ̀ yìí.
It cannot happen.
Hallelujah.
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 Ẹ̀hẹ́, kí ló sọ?
Àwọn arákùnrin rẹ̀ sì lọ pẹ̀lú.
Yes.
Wọ́n wólẹ̀ níwájú rẹ̀.
Ẹ̀hẹ́.
Wọ́n wí pé, "Wò ó, ìránṣẹ́ rẹ ni àwa ṣe."
Yes.
Jósẹ́fù fún wọn pé, "Ẹ má bẹ̀rù, ní àwa ní ipò Ọlọ́run."
Hallelujah.
Hallelujah.
Ẹ má bẹ̀rù rárá.
Do not be afraid.
Èmi á wà nípò Ọlọ́run.
Am I in the position of God?
Mi ò ń ṣe Ọlọ́run.
I am not God.
Mo ti dáríjì yín.
I have forgiven you.
Mo nífẹ̀ẹ́ yín.
I love you.
Bàbá kan ló bí gbogbo wa.
It is one father begat us,
Ẹ̀yin náà hùwà tí ò dá tẹ́lẹ̀. Ọlọ́run dẹ̀ ti dáríjì yín.
and God has forgiven you.
Hallelujah.
Hallelujah.
Tó bá wo Ephesians 4 verse 25.
The book of Ephesians 4 verse 24.
Ephesians 4 verse 11. Then when you look at 1 Corinthians 8, 10, 11, Romans 8, 1 to 5. He said everything.
Romans 8 verse 1 to 5.
Yes.
Nítorí náà, ẹ fi èké sílẹ̀.
Ẹ̀hẹ́. Ẹ fi kí ni? Ẹ fi èké ṣíṣe sílẹ̀.
Kí olúkúlùkù ní kí ó máa bá ọmọnìkejì rẹ̀ sọ̀rọ̀ nítorí ẹ̀yà ara ọmọnìkejì ni àwa ń ṣe.
Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́.
Bínú, má ṣe ṣẹ̀.
Ẹ̀hẹ́. Ẹ bínú, ẹ má ṣe ṣẹ̀.
Má jẹ́ kí ìbínú kí ó wọ̀ kí òòrùn má bá ìbínú yín.
Ẹ̀hẹ́.
Bẹ́ẹ̀ ni kí ẹni tó fi àyè sílẹ̀ fún ẹ má fi
Ẹ má fi àyè lẹ̀ fún èṣù.
Kí ẹni tí ń jalè má jalè mọ́.
Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Wọn ò ní kẹ́ má jalè bẹ́tẹ̀ ẹ fẹ́ ṣiṣẹ́ níbi tí àwọn youth leader ti ń ṣiṣẹ́ púpọ̀. Àlewò títọ́ ti ń bẹ̀ yẹn. Àdèlè wárọ̀tì ní court. Bí wọ́n ṣe ń gbé wá nànà ń gbé jáde, bó ṣe lè ṣe ń gbé ló lè
Despite all the lies that is going on in court, The way they are bringing it, they are returning it.
bó ṣe ń jù wá náà jù padà. Mélòó ló fẹ́ dọ́dọ̀ ìjọba ń bẹ̀?
Then how many will get to the government?
Jalè kó má ṣe jalè mọ́.
How many will go to the government first?
Hallelujah.
Hallelujah.
Kí olúkúlùkù máa ṣe làálàá.
Yes.
Ó sì máa fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ohun tí ó dára.
Yes.
Kí òun kí ó lè ní láti pín fún ẹni tí kò ṣe aláìní.
Hallelujah.
Hallelujah.
Kí ó lè ní.
So that he can have.
Kí ó lè ní.
So that he can have.
Láti pín fún àwọn tí kò ní bí oúnjẹ.
To be able to share to those who does not have. Hallelujah.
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 Ìwàásù tèmi.
Today's sermon.
Gbogbo nǹkan ló wà nínú ìfẹ́.
There is everything you want in love.
Kò sí nǹkan tó wá láyé.
There is nothing you are looking for in the world that you cannot find in love.
Ìtẹríba wà nínú ìfẹ́. Àṣeyọrí wà nínú ìfẹ́. Ìfọkànbalẹ̀ wà nínú ìfẹ́.
There is success, there is peace of mind in love, and there is riches in love.
Owó wà nínú ìfẹ́. Connection wà nínú ìfẹ́.
Salvation is in There is long life in love.
Ẹ̀mí gígùn wà nínú ìfẹ́. Hallelujah.
Hallelujah.
Ẹ lọ nífẹ̀ẹ́.
Go and make sure you have love.
Ẹ́
Ìfẹ́ kì í yọ̀ sí àìṣòdodo.
ìfẹ́ kì í yọ̀ sí àìṣòdodo.
Love does not.
A máa faradà ohun gbogbo.
Ẹ̀hẹ́.
A máa gba ohun gbogbo gbọ́.
Yes.
A máa retí ohun gbogbo.
Ẹ̀hẹ́.
A máa faradà ohun gbogbo.
Ẹ̀hẹ́.
Ìfẹ́ kì í yẹ̀ láé.
Ẹ̀hẹ́. Yes.
Bí ó ti ṣe tẹ́lẹ̀ ni
Ẹ̀hẹ́. Hallelujah.
Hallelujah.
Mo rántí ọjọ́ kan.
I remember one day, the person said I should not tell you, but I will have to tell you.
Ẹni yẹn ò ní kí n sọ fún yín. But mo lè sọ fún yín later. But ẹ máa gbọ́ nípa ẹ̀.
You ought to hear about it.
Lẹ́yìn kan tẹ̀mí sọ.
What I am saying,
Ní ìgbà tí a fẹ́ ṣe nǹkan kan,
they wanted to do something then.
ẹnìkan fẹ́ ràn wá lọ́wọ́ lórí ìjọ yìí
Somebody want to help us in this church.
láti mú nínú àwọn ọmọ wa kan lọ sí ìlú òyìnbó.
Wanted to take someone to abroad.
Mo wá dé láti ìlú òyìnbó.
I returned from abroad.
Wọ́n ní ṣé jákẹ́ẹ̀tì ti wà ń tẹ́lẹ̀ lọ fi gba passport yín?
He said, "Is there a jacket for you to go and get your passport?"
Wọ́n ló ti wà.
They said it's available.
Wọ́n ti gba passport yẹn dání, ẹnìkan ti gbà fún wọn láti ìlú òyìnbó.
Fortunately, somebody has gotten the passport for them from abroad.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ pa ìmọ̀ pọ̀
And three of them now connived
láti tún gbowó yẹn padà lọ́wọ́ mi.
to also collect the money again.
Mi ò dẹ̀ kí n ṣe bàbá àwọn, mo fẹ́ ṣe oore.
I am not their father. I just want to give a helping hand.
Mo dẹ̀ kó lé wọn lọ́wọ́ tán.
And I gave them the money,
Olúwa ní wọn ò ní lè lọ mọ́.
and God said they cannot go again because they have lied to the anointing.
Torí wọ́n ti parọ́ fún ẹni tí ò yẹ kó parọ́ fún. Mo wá pé ẹ kì í ṣe ìyá àbèjì ti bí o, mo wá pè é pé ìyá àbèjì. Kí ló dé tọ̀rọ̀ yìí fi rí báyìí?
And I told Iyabeji, "Why is it
Ṣé bá pè é sí nǹkan oríire ni?
But we called you into good Then why is your heart like this?"
Ẹ kí ló dé tó tínú ẹ fi rí bí eléyìí? Eléyìí tó tún kéré sí ìyá àbèjì náà mo tún pè é.
Even the younger one to Iyabeji, I called her.
Kẹ́hìndé, owó tí mo ní tiẹ̀ ni.
And they, the money I have is also yours.
Lẹ́nu ìwo ní jìbìtì tẹ́ tún ṣe Ẹ̀dẹ̀ ń lọ ibi tó jìnnà.
Then why are you frauding or scamming? And you are still going far.
Then eléyìí tí ò lọ ìlú òyìnbó nú ẹ̀.
Then the one who did not go to, I said, "Elder, how much is the money remaining with you?"
Wọ́n ní alàgbà, èló lówó yẹn tó kù sọ́wọ́ yẹn?
Ìwọ ọlọ́run lóyìnbó ń tiẹ̀.
You are not going to abroad.
Máa mú 500,000 yẹn mo fún ẹ.
Oh yeah, take, you can have the 500,000 I give it.
Oníṣẹ́ gbogbo ẹ̀.
He said, "You mean everything?"
Ẹ̀ mọ́ láàárín ẹ̀.
I said, "No, the middle."
Àárín ẹ̀. Èwo ní gbogbo ẹ̀ èwo ni?
Said the middle.
Mú nǹkan. Ó tún ṣe ní gbogbo ẹ̀. Ẹ yọ́ láàárín.
I said, "Take everything you are asking."
Hallelujah.
He said, "Oh, hallelujah."
Bàbá wa wò kì títí wá rántí orin chief commander. Ó ní ẹ dákun
ẹ fèyí kọ́gbọ́n.
Kò
Kò sọ́gbọ́n tó lè dá.
Kò sọ́nà tó lè mọ̀. Kò sọ́nà tó lè mọ̀. Tó lè
fi táyé lọ́rùn.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.